Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àdúrà jẹ́ ṣàdúrà. Ẹ dákun, ọ̀gá láti ẹ máa bọ̀ ní Ọlọ́run o. Àwọn ọmọ Dẹ̀jọ́ ń bẹ́lẹ̀ ọ̀gá láti àti pàdé báyìí ti pẹ́ nínú plane láti pàdé, àbí àti èyí tí ń kọrin tẹnu ẹ̀ mú ní Abẹ́òkúta yìí ṣẹ̀fíù, àwọn abẹ́rẹ́ ta lọ́jọ́ pàdé nínú plane. Ọ̀gá láti, mo fẹ́ kárí nǹkan kan tó pàtàkì tá a kó fáwọn ọmọ Dẹ̀jọ́, kọ́mọ́ dàbí pé ẹ̀ láwọn kìnìún wọ̀nyí wọ́n èsì gbé ìlú pápápá, kálukú sì túká, kálukú sì túká lórúkọ tiyín nìkan. Èló rẹ̀ fún wa? ₦50,000. Wàlá tó fi lu ayé tán, gbogbo ẹni ọba nàka àbùkù sí ọ, Ọlọ́run ní ọmọ ìgbìjà rẹ̀.
Amina.
₦50,000. Baba ó fún wa ní ₦50,000.
Festus. Festus.
Ó mú 10,000 sí wa, èmi ó mú five, bàbá ó mú five. Four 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 five four fún bàbá. Bàbá dèmi. Ẹ̀yin ọmọ Latin yóò fún yín 50,000 lọ́jọ́ kan. Tani ṣídàdà ṣídà máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi àti à ń gba ẹ̀rọ kan kọ́ farabalẹ̀ ọ̀fọ̀ lọ́nbẹ̀ yìí. Ibi tó yẹ ká àtẹ̀tẹ̀ débi ọ́ dáa báyìí ni àti ń bá dáadáa bọ̀, àtúwá débi ó tún dáa. Wàá dúró báyìí, mo ti pe Latin. Ẹlẹ́sọ̀ọ́ máa bọ̀, bàbá Dẹjọ́ nu ẹlẹ́sọ̀ọ́ máa bọ̀. Gbogbo wàhálà téèyàn máa lọ sí máa lo gbogbo ẹ̀, Ọlọ́run bó wàhálà tó ọwọ́ yá yìí. Ẹ̀rí nǹkan èyí tẹ́yìn lo tàlàrọ̀ tó ẹ̀yìn nìkan látọ̀ mo ti wá ní. Ọlọ́run wá mú ọ, ọ wá fún ọlọ́mọ tẹ́nu ẹ̀ ju tiẹ̀ lọ. Bọ́mọ̀ ní bá ń sọ̀rọ̀ ò tó bẹ́ẹ̀, ọmọ Yẹmí ò tó bẹ́ẹ̀. Ọlọ́run kẹ́dọ̀ sá ti ṣe dáadáa, Ọlọ́run gbèsè rẹ̀ yọ lára ọmọ wọn. Tí bá ń sọ̀rọ̀ kọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀ dùn ju tiẹ̀ lẹ́sọ̀rọ̀. Òfìgò sójú mo fẹ́ gbowó ni. Èló ni ọ fáwọn ọmọ Dẹ̀jọ́? Ọ̀gá ti fún wa ní 50.
Ẹ̀yà nǹkan tí mo fẹ́ sọ. Mi ò lè débì láti ẹjọ́ ẹ̀. Especially ọmọ yìí ó mọ̀ pé ọmọ mi ni bàbá àwọn. Mọ̀ọ́ìsì yóò mọ̀. Dandan náà ní káwádìí. Ó ti dandan. Tí ẹ̀sìn tàbí bá rántí, immediately tí wọ́n sin tẹ́tẹ́ kórí kálukú máa contribute mo fún 20,000 instant time. Níjọ́ náà, mi ò kúrò mbẹ́ pé ó dáa o, ọmọ yìí ò mú máa jẹ ọmọ títí ijọ́ 8 o, nítorí kálukú bá ní kó contribute ẹgbàá 20,000 o. Ara bí ìyàwó mi ló ìyàwó mi sunkún ju èmi lọ àtọmọ mi, nítorí àwọn Yorùbá kan bẹ tí wọ́n máa sọ tí ẹ̀yin o, mi ò tí ì rí comedian torí bí ìdẹ̀jọ́. Mi ò rí, kì í ṣe pé ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀, ó dàbí ọmọ wa kan tó wá láti Kwara tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ní Ókélé Ókélé. Kì í ṣe pé yóò sọ̀rọ̀ àsọ fẹ́ dákú, àmọ́ kò sọ pé ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ rìn ẹ̀wọ̀n ọgbà tí Dẹ̀jọ́ ti ń rẹ̀ ní bọ̀, àsìkò tó ọmọ rẹ̀ náà wá fẹ́ dúró kí wọ́n máa jẹ́ ń jẹ o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ kú nígbà náà, Ọlọ́run dá yín lágbà, àtobìnrin àtọkùnrin yín. Èmi máa ń bí irun Dẹ̀jọ́ bá díẹ̀ lásán láti mí afẹ́ ṣe mọ́jú, but ntí èmi lè ṣe lélẹ̀, ntí èmi lè ṣe lélẹ̀, ntí èmi lè ṣe lélẹ̀. Moise dọ́dọ̀ mi láàárọ̀ lálágbá Ọlọ́run màá ṣe tó tẹ́ lọ́rùn.
Wá wá wá, máa bọ̀, èmi lórí tó fún bàbá má tó pa máìkì mọ́ owó ni ẹ mọ́wó wá ná. Ẹ dẹ́kun, ṣáìṣáì dà, ṣáìṣáì dà, ẹ bá ń pè ṣáìṣáì.
Ṣáín ṣáín, ah, àwọn tó ń mísì ìdẹ́jọ́ ni máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àbájọ ọkọ yẹn tó rẹ yẹn lọ. Alájà ṣáín ṣáín. Yọ padà dé, yọ padà dé. Ṣé mo ti wí ná? Ṣáín ṣáín ti fún wa ní 500 block ká máa fi ṣeré rẹ̀ lọ, ká máa fi ṣeré Dẹ̀jọ́ lọ. Ẹ̀rí ẹ gbọ́dọ̀ tóbi. Allahu Akbar. Ṣé ó lè fẹ́ kí wọ́n gbọ́ níta ìjọ sọ? Ṣé wọ́n fọ́ àwọn ọmọ ní? Ẹ dákun o, ẹ dákun, àgbọ̀ farabalẹ̀ o. Ṣáínṣáín olóhùn fáwọn ọmọ Dẹ̀jọ́ gẹ́gẹ́ bá a ti sọ̀rọ̀ pé kí láà fún wọn yìí, òun fún wọn ní 100,000. Bọ́ba ti kò ní owó tó fi mi torí iPhone tí wo yọ símù dànù nú ẹ̀ bá ń gbé. Síta wọ́n bá wó kalẹ̀ o. Wọ́n ti mọ̀ pé yìí gbé eré. Kò sílẹ̀ wọn mọ́. Ẹ́ ọ̀dà fún bàbá, èmi yọ̀dà fún bàbá. Ọlọ́wọ́ ń pàdé rẹ̀ jọ mi. Lọ́jọ́ kò tàbí mi. Ẹ dákun, ẹ bá ń pe ìyàwó Sọ̀ní. Bọ́sẹ̀ Adégẹyè. Ìyàwó King Sunny Adé. Inú rẹ̀ ọmọ ọdún. Mo tọ́ ń fẹ́ràn lọ́wọ́ sí fún ọ. Kí ló ṣe fún ọ? Pọ̀ pọ̀.
Ẹ ṣe fún mi sọ̀rọ̀. Ẹ mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo nǹkan wọn ní ká máa dúpẹ́ nù. Ẹ kékeré báyìí ni mo fi ju Dẹ̀jọ́ lọ, ṣùgbọ́n ọmọ mi ni Dẹ̀jọ́. Tí má sọ wípé ọmọ mi, ó jẹ́ ẹni tí bí ìgbà tó jẹ́ ká jọ ń gbé ni. Ó dẹ̀ wà lára tó jẹ́ kí n ṣiṣẹ́ tíátà dáadáa. Nítorí pé nígbà tá a jíjọ ń ṣe, èmi, òun, ẹ̀gbọ́n wa Erémi Tọ́fì, Madam Ṣajẹ́, torí ọ̀dọ̀ Àlàdé Arómirẹ́ ni gbogbo wa jíjọ wà. Ṣùgbọ́n mo ní ìṣòro kékeré kan gbà yẹn. Àwọn ẹbí mi wọ́n fẹ́ kí n ṣiṣẹ́ tíátà torí kọ̀ǹpútà ni mo ṣe ní Yaba Tech. So wọ́n actually lé mi kúrò lé mi. Rémi Tọ́fì wà lórí ìdúró. Wọ́n lé mi kúrò lé mi. So àti Chief Aloy. So mo láti kúrò kí n wá kúrò lé wa kí n lọ máa gbé ní yàrá kan for about 17 days. So Dẹ̀jọ́ wà lára àwọn tí ó tẹ̀lé Àlàdé Arómirẹ́ wá sí ilé wa láti wá bẹ̀bẹ̀ pé iṣẹ́ iná ò bá alákọ̀wé ní yín lóòótọ́, but ẹ jẹ́ kó ṣe é. So mo máa ń rántí ọjọ́ yẹn. Kò ń ṣí sórí púpọ̀ láti ìgbà yẹn láti di bàbá, ìyá àti ọmọ. O lásìkò yìí, ohun tí máa ṣe gẹ́gẹ́ bí mo ti bá Junior sọ̀rọ̀, nǹkan tí máa ṣe continuously ni, but for now máa fún wọn ní 50,000. But mo dábàá lọ́kàn tèmi, Ọlọ́run ló ní kéèyàn máa lérí. Mo dábàá ní ọkàn tèmi pé màá gbìyànjú, kò ní ṣe pé bóyá a máa fi wọ́n lẹ̀, pé I will continually be helping. Ọlọ́run á dúró ti gbogbo wa. Ẹ ṣé.
Wá òde ládé òun dà mo mọ̀ kó lè má fún mi lówó, àmọ́ mo wá kárí ilé àti bàbá làákùn. Ṣítẹ̀dà tatu ni Ahmed Property ńkọ́? Ó ti ṣe gudugudu méje. Ahmed Property máa bọ̀. Ahmed Property afẹ́ ta kankan kan torí à ń lọ sínú ilé.
Wọ́n lò ṣe òun ti ń ṣe bọ̀, òun ti ń ṣe bọ̀. Àwọn ọmọdé jọ ni kí ló ṣe fún wọn? Wọn ló ti sọ̀rọ̀ sọ fún mi ò nídìí. A ó ti jẹ́ 800 plus báyìí. Bẹ́ẹ̀ni. Wọ́n mú bí. Ah, ẹ dákun, ẹ gbé Ọlọ́run tóbi jẹ wọ́n.
Allahu Akbar.
Nítorí bá wù ọ́ máa ṣe. Ọ́ láwọn ọmọ yìí, àwọn márààrún, òun fún ọ ní one one plot. Èèyàn kù àdáwọn ọmọ ní àwọn èèyàn rèé o. Àdéhùn tí ń bẹ láàrin Ahmed Property àti Dẹ̀jọ́, ó lóun ti clear ẹ̀. Ọ̀ wá gbọ́ clear tiwa náà, clear tiwa náà. Ní five ni lọ́ọ́ fún bàbá náà five. Alhaji Táyé Máìtì ọ̀dà ọ̀rẹ́ Dẹ̀jọ́ ni, ẹ má bọ̀ ọ̀rẹ́ Dẹ̀jọ́. Bàbá Máìtì ọ̀rẹ́ Dẹ̀jọ́ ni. Kánkànkan à ń lọ sínú ilé, kí lẹ́ ṣe fáwọn ọmọ wọ̀nyí tó tá a bá tún ká pẹ̀ ẹ́ lónìí báyìí, àmọ́ yóò tó lọ́lọ́mí mọ̀. Alhaji Táyé ní kọ́lọ́ wo foríjì Dẹ̀jọ́. Ẹ ti sàmì ètí wọ́n sọ lẹ́rẹ́ tí ẹ̀ lè sàmì.
Àmín.
Ọlọ́run ẹ̀hún dáadáa ni tó jiná.
Bẹ́ẹ̀ni, normal normal.
Kí ló ṣe? Ọlọ́run fún yín ní 100,000 kẹwàá gbà lọ́wọ́ orí mi, òun kò fún mi. Sórí tiwa, sórí tiwa, ò ní kó fún rémi àwa ní ìgbà tí bàbá. Àtọ̀ èmi àti bàbá àkú. Ẹ dákun o, ń bá ń ṣe tọ́sẹ̀ rí pé àrò púpọ̀ níyà yìí tẹ́ máa fa mí ràn ọkọ̀ mi. Ọmọ tó bá ní tòun dà bí bá gbówó fún ọ, mo bá tiẹ̀ jẹ́ ni o. Mọ́fì Àfọlábídà, ẹ máa ń pe Mọ́fì ọmọ mi dáadáa. Rere lọ́mọdà, erin lọ́mọdà, làlá ìwọ náà tẹ̀lé wọn, Múkàrè tẹ̀lé wọn, Lásùrè tẹ̀lé wọn. Àwọn tí mo pè nìyẹn. Eléyìí gbogbo jọlá yìí ti bá pàdé àti bá tírẹ́sì ìyẹn máa ṣe bá àfáà ni. Múkàrè ọ̀ mo ti rí bẹ́ẹ̀ o. Múkàdà Múkàrè, ẹ lọ́kùnrin bá ń pe Múkàrè ẹ̀ jọ̀ọ́. Mo rò wọn àti Lásùrè tí wọ́n jòkó ń bẹ̀ wò. Múkàrè, Múkàrè onímọ̀ẹ́nu mi ni olùkó sínú ẹ̀ lẹ́nu bí kíní. Mọ̀mọ́. Ẹ̀yin jàmọ́, ẹja máa wọ àwọn tí ń ṣe ẹ̀yìn, wọ́n sojú wọ́n sì ń sẹ́yìn. Ẹ dákun ẹ farabalẹ̀, ẹ dákun ẹ farabalẹ̀ ẹ jọ̀ọ́. Ẹ wà àwọn tó sojú tí ń sẹ́yìn, èwo ni wọ́n ṣe? Mọ́bì sọ̀rọ̀ gọ̀lúgọ̀dà máa bọ̀ gọ̀lúgọ̀. Máa bọ̀. Ẹ dákun báràkà onímọ̀lẹ́gì máa bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, bọ̀. Ọmọ ìlú wa, àbúrò mi òkèlè, máa bọ̀. Ẹ dákun òkìkí Afọláyé tiẹ̀ dá. Ọmọ Dẹ̀jọ́ gẹ́gẹ́ nìyẹn. Ẹ no network, kí ló wí? Kí ló wí? Lẹ́rùwé odó. Ẹ dákun, kí ni wọ́n sì?
Kí ló ti fọlọ́ Ọlọ́run ò ní tí ì lé ọkùnrin di ẹrù rẹ nìkan, ẹrù rẹ ò sì ní di ẹrù ẹlẹ́rù.
Amina.
Lágbára Ọlọ́run ọ̀ tẹ̀ bábá yìí, àwọn ọmọ rí ọ̀dọ́ ọmọ.
Àmín.
Individual là ń sọ ni. Ọ̀ya ọ̀ya, a lọ sínú ilé. Kí ni ló kọ tiẹ̀? Múkàrè Ọlọ́run fẹ́ yọ ọmọ Dẹ̀jọ́ ní ₦50,000. Yes, àwọn bàbá méjèèjì tí wọ́n dà, bàbá ìmọ̀mọ́ àgbà àti sìgá sìgá sìgá. Tẹ bá dé òtẹ́ẹ̀lì rẹ̀, jẹnjẹnjẹnjẹn ní. Àsìkò àwẹ̀ lọ́yọ̀, ọjà yìí ta, ọjà yìí ta lásìkò àwẹ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá. Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.